Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹni ọdún bí o bó ló ti rí lẹ́nìí. Ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi, ọjọ́ tí a gbàgbọ́ pé ọjọ́ ìsinmi ni, ṣùgbọ́n tó jẹ́ náà, tó jẹ́ ọjọ́ náà ni ọ̀sẹ̀ tuntun ló bẹ̀rẹ̀. Ọ̀sẹ̀ tá a ṣe mú yìí, lágbára Ọlọ́run Ọba, ọ̀sán ló sàn wá sówó, sàn wá sọ́mọ, sàn wá sáìkú tí í ṣe baálé ọ̀rọ̀, lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tọ̀sẹ̀ yìí. Mo ṣe ládùúgbà pé gbogbo àdúrà tí ẹ ṣe ní ṣọ́ọ̀ṣì lénìí, àdúrà náà gbà lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ sì jẹ́ mùsùlùmí, àdúrà tẹ́ ṣe lásàlátù lénìí tó, àdúrà náà gbà ó lágbára Ọlọ́run Ọba òkè. Ẹ̀rẹ́ yìí eriwoyà náà, èmi náà mọ̀ pé yìí náà ti lọ síbi ìjọsìn lónìí. Lágbára Ọlọ́run, gbogbo àdúrà tó ní kálukú ṣe, Ọlọ́run ó gbà á. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tọ̀sẹ̀ yìí.
Irọ́ yìí fún wa, a nílé béèrè wípé báwo lẹ ṣe ṣe Time tó yẹ ká béèrè
Ẹ ṣe béèrè lákòókò yẹn pé láti ìgbà tí ẹ kí ni tí ẹ ṣe fún wa? Tẹ́ ẹ bá, I am very sure, tẹ́ ẹ bá lè ṣí fún wọn dáadáa dáadáa, tẹ́ ẹ jẹ́ kó yé wọn pé, look, àwa tá à ń tajà lọ́yọ̀ọ́ State, sorry.
Sọ ẹ̀yin ẹja dalẹ̀ Yorùbá, ẹ̀yin ẹ máa bọ̀, ẹja pàdé bíi báyìí. A fẹ́ bí àwọn tí wọ́n láwọn fẹ́ represent wa, tán fẹ́ ṣàṣojú wa, a fẹ́ bí wọ́n lè question. Ẹ ra àwọn ìyá lára question tí ó mọ̀ bọ́ta bọ́ọ̀dì tó bá bọ̀, ká béèrè pé ìyá rẹ̀ ń gbà tán bí bó ló ṣe jẹ́, bàbá rẹ̀ bó ló ṣe jẹ́, ẹ̀yà gbólé wo lọ ti wá, kí làwọn oríire tó ti kó bá wa.
Ẹ jọ, what's the game? Àti Kwankwaso, Obi, Àtíkù, What is looming in ADC?
Ṣe rí, mo ṣiṣẹ́ kan ní àná, mo research àwọn nǹkan kan, mo jókòó, mo pe àwọn kan lórí fóònù, èmi àtàwọn kan jọ sọ̀rọ̀, mo wá dá jókòó, mo ronú lórí nǹkan kan. Tí wọn ò bá dọ́gbọ́n mọ́ palẹ̀ ADC mọ́ bọ́n ṣe ń ra dọ́gbọ́n palẹ̀ rẹ́ mọ́ yẹn, ah, ó ṣeé ṣe kí issue kó tó lágbára máa ṣẹlẹ̀, 'cause mo rí i wípé according to nǹkan tí ẹnìkan sọ fún mi lánàá, mi tí wọn kò wà nù pépà, ó ní wọ́n á fi ogun ẹ̀yìn já ADC o. Ó ní bóyá lọ́dọ̀ ọlọ́pàá ni o, bóyá lọ́dọ̀ INEC ni. Sincerely, pépà ò tí gbé. It was this morning ló jẹ́ ó yà mí lẹ́nu nígbà tí mo rí inú pépà láàárọ̀ yìí. Ó ní because the way tán ṣe march lọ, that movement, ó lò lè díẹ̀. Ó ní now, ó ní tí wọ́n bá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní wọ́n máa rọ́ North gan, ó nítorí àwọn èèyàn tán kó sọ́dọ̀ ní North. Bọ̀ǹgbà tí mo rí láàárọ̀ tí wọ́n wò pé INEC withdraw recognition David Mark, mo nfa tí n bá ṣe tán máa pẹ́ nìyẹn pé, ah, ó dà pé tí ìbáṣepọ̀ bá ní ọwà previous information yìí o, ọmọ rí náà. Wọ́n ní because movement ni, ó ní bí kìíní ẹ̀ ṣe lọ. Ẹ tún wá wọn tán sọ́nsìn ṣe rí i pé APC ń dun sóòlù Bala Muhammed, ADC ń dun sóòlù Bala Muhammed, kálukú wọn jọ ń kórìí fífọ̀ pé bóun ni ó ṣe wá sọ́dọ̀ àwọn. So fún mi pé realignment of forces tó ń lọ lọ́wọ́ Nàìjíríà lórí ọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ wọn bì káwọn bì, ó lè má ní ideology, ó lè má lẹ́ni tí inú o, but it could be because of interest. Èyí kì í ṣe tí ẹ̀ka lè fojú wò tàbí kéèyàn gloss over pé kò sí n tó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Mẹ́wàá máa ṣẹlẹ̀ o ní the rate kìíní ṣe ń lọ. I am not talking of bóyá ọ̀rọ̀ presidency, ṣùgbọ́n ẹ wo lánàá wíwá yẹn àgbà tí àjọ ṣe program pẹ̀lú ọkọ̀ lóyún, 30 làwọn House of Rep tó fọ́n káàkiri, ADC gbà ń bẹ̀,
Ó gbà bẹ́ẹ̀.
APC gbà ń bẹ̀. So ọ̀rọ̀ ti di APC, ADC, APC, ADC. So àárín yẹn ó ní ìdí àmójútó fún APC. So if there is anything called persecution presently now, ADC máa face persecution seriously, whether from the federal government tàbí kí wọ́n fi ẹgbàá paraphernalia of office kan fi nà wọ́n. Ń ló farú ọ̀rọ̀ yìí náà bá ń ṣe recognize wọn yìí, ìyẹn ò jẹ́ kán tó lọ button up, but mo mọ̀ pé ó lè fẹ́ affect wọn díẹ̀ because of the kind of
Recognize o, igun kan wọn recognize.
Igun àwọn David Mark inú àwọn sọ wọ́n recognize the other one tí that other man tó jẹ́ chairman yẹn, but táwọn David Mark, tẹ́ bá dẹ̀ wò tó táwọn David Mark yẹn gan ló powerful jù, òun ló ní strength jù táwọn tó bá ń lẹ̀ lọ.
So mi ìwà mọ̀ bóyá game plan kan wà lórí ọ̀rọ̀ ẹni tó bá lẹ̀ tó fi recognize ẹ̀, bóyá náà fẹ́ ṣe bí, permit me to say, Wike ṣe pé we don't have any other candidate for presidency except
Ìyẹn ti máa
bóyá yẹn ni No, fún ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ òun ni wọ́n recognize.
ADC ò lè ṣe yẹn. Ò lè ṣe yẹn. It's just been used as an instrument to destabilize this this, people.
After tó bá destabilize coalition tán, tó bá destabilize wọn tán, then kí ni ó likely kó jẹ́ resultant effect tẹ́nìyẹn máa sọ jáde?
Just to get Just to weaken them.
Èmi kàn preempt ni. Tó bá weaken wọn tán, at the end of the day, tá a bá fẹ́ ṣe election, ṣe lérò pé wọ́n ní yàtọ̀?
Ah, ayé àtàn kódà wọ́n sáré sign ni.
Tí mo rò gan, èmi wò pé bóyá nǹkan tó likely kó jẹ́ conclusion láàrin yẹn nu o, because wọ́n fojú àwọn ẹni rí for now, but let's see what court is going to say.
ADC shut down. Kí ló dé tẹ́kùgbà tí mo fẹ́ kà lójú òkú? ADC shut down. INEC withdraws recognition. No chairman, no executives, no valid primary. ADC now politically paralyzed ahead of primary.
Ẹ̀ẹ́dẹ̀ mọ́gbà pé April 23 to May 31 ni wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo primary láti submit ọkọ̀ fún INEC. Wọ́n dẹ̀ ní problem báyìí, so what will happen?
Ta lẹ rò kó ṣe mistake yẹn? Ṣé kìí ṣe pé àwọn ADC yẹn gan-an palẹ̀mọ́ kan tó pè kúté?
Èmi
Because ẹgbẹ́ tó ti ń exist tẹ́lẹ̀, you can't just go to that party kó dẹ̀ clear wọn, kó dẹ̀ take over just because you are powerful. Olóṣèlú ńlá ni ẹ.
Mo like nǹkan tẹ́ ẹ sọ ìyẹn.
Mo rò pé ó yẹ kán clear rẹ̀. Èèyàn kan tí wọ́n á sọ pé wọ́n ti ṣe nǹkan kan.
Wọn ti ṣe, torí mo wo nǹkan kan pé ẹni tá a bá bálábà ni bàbá ẹ bá wọn kan bá wọn kan wọ́n mẹ́gbẹ́ lọ́ngbà tẹ́ ẹ dé. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ fa ẹ̀ẹ́dẹ̀jọ jókòó, báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe. Ẹ kàn ní ẹ ní rubbish wọn ipe they are nobody. Irú ẹ̀ ṣẹlẹ̀ ní state kan náà tí wọ́n sọ pé gbogbo ẹ̀ tẹ́ wọn bẹ́ẹ̀, ìgbà tá a dé lè tó léyàn, ìgbà tẹ́ wọn bẹ́ẹ̀, yín wo lẹ́ wọn bẹ́ẹ̀ síbẹ̀, wọ́n bá mọ̀ ju mẹ́rin lọ ṣe wọ́n ṣàwó dẹgbẹ́. So what are we now saying?
Gbígbà àwọn òde ẹgbẹ́ lẹ rí ẹgbẹ́ bá.
Ni wọ́n rí bá. So èmi lérò pé táwọn David Mark mistake náà ṣe àtàwọn Arẹ́gbẹ́ṣọlá ní pé ọ̀rọ̀ yìí kì í ṣe tó yẹ ká gbé lọ court, ọ̀rọ̀ tó yẹ ká jọ jókòó, ká jọ wò ó pé ká yọ síra wọn. Tẹ́yìn ẹ̀yin tẹ́ wọ́n lé tẹ́lẹ̀ àtàwọn tẹ́ ṣe dé, gbogbo wa fẹ́ ṣiṣẹ́ láti rí i pé àgbà nǹkan ni, ẹ jẹ́ á yọ síra wọn.
Táwọn David Mark bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tíjú àwọn tí wọ́n dé bá ti lọ́wọ́ nú kọ́.
Ó ní náà. Ó ní náà.
Mo rò pé kán tiẹ̀ tó clear, kéde pé àwọn lọ sí ADC, ìgbà tí wọ́n ti ń throw kite.
Ṣe pẹ́pẹ́ lọ àdá tẹ́lẹ̀ náà.
Ìgbà tí wọ́n ti ń throw kite yẹn ló yẹ kí wọ́n ti parí agreement pẹ̀lú àwọn Lábẹ́nú, láì jẹ́ pé the power that be tiẹ̀ mọ̀ rárá.
Lábẹ́nú. Wọ́n máa Àwọn máa ní ẹni nǹkan ṣàn nínú ẹ̀, but àwọn náà ṣe wuruwuru, àwọn náà wò pé àwọn táwọn bọ̀, big boys làwọn, former senator, former this, former that, làwọn náà fẹ́ fi gbẹ́gbẹ́ kún lẹ̀ níwájú wọn. And at the end of the day, wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ó likely kan rí parí o, ṣùgbọ́n ibi tó ń bà mí lẹ́rù pé ṣé kò ní late ìgbà tí wọ́n bá jọ máa agree sí. So tó yẹ kọ́kọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló yẹ kán fi pàmùkùrù ní tó yẹ kọ́kọ́ ṣe, wọ́n ti fi sílẹ̀, wọ́n wá ṣe nǹkan míì. So kóòtù dẹ̀ ní kóòtù ò lè yanjú issue political party láíláí. Wọ́n padà ní kán padà lọ pé kán lọ ṣiṣẹ́ wọn náà ni. So èmi wọ́n kàn step eléyìí tẹ́ kọ́ gbé yẹn wrong. Ìwọ yẹ kí permutation yẹn ti wà látàbẹ̀nu for them to be able to see the light of the day, because as it is going on now, ó likely kó ṣe pé nǹkan ó ti bọ́ sọ́wọ́ sórí.
Kóòtù lè yanjú ọ̀rọ̀ political party.
No, kóòtù ò lè yanjú ẹ̀. Wọ́n dá padà síbẹ̀.
But kóòtù lè yanjú But kóòtù lè yanjú ọ̀rọ̀ election.
Ẹ bẹ́ẹ̀ ni, ah, Nàìjíríà ni kóòtù lè yanjú ọ̀rọ̀.
Because you can't build legality on illegality.
Bẹ́ẹ̀ni, wọ́n believe pé anything that has to do with political party, ẹ lọ solve ẹ láàrin ara yín.
But if it is not well solved, tó tá a fi dìbò, kóòtù ló kù tí Irú ẹgbẹ́ yẹn lè wọlé kó má ṣèjọba.
Ẹ tí ẹ kàn rí tí wọ́n padà lọ. Kó ó ṣẹlẹ̀ ń Zamfara, wọ́n yanjú ẹ̀ tì ṣe pé automatically kọ́ tó ìdájọ́ ni pé ogun tó wọlé yẹn kan máa lọ, àwọn tó second kan wọlé. PDP ni wọ́n tó second, bó jẹ́ ṣe pé wọ́n ti lọ́nsìn, gbogbo wọn tó ti port padà sí APC. So until that's why tá a ṣe mọ̀ ń sọ fáwọn olóṣèlú, ẹ kọ́kọ́ jókòó, ẹ jọ sàwọn assessment kan, ẹ jọ realize pé báyìí ní nǹkan ṣe rí, báyìí ní nǹkan ṣe rí, èwo ni ká yọ síra wọn kí àlàáfíà bá lè jọba, kẹ́ bá lè rọ́nà lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí ń sìn, kò sí àlàáfíà within the ADC. Ẹ dẹ̀ wo iye àwọn èèyàn tó ti lọ síbẹ̀, ẹ wo iye tí ó tó lọ. So for now, until tó bá dẹ̀ tó yanjú bẹ̀ yẹn, wọn lè rí bí kankan jókòó sí.
Bala Muhammed ti lọ sí ADC.
Kò tí ì lọ títí, torí wọ́n tó ti lọ bá lánàá.
Kò tí ì lọ.
Àwọn APC ti lọ bá lánàá, wọ́n lọ wo bóyá àwọn Ẹ pé bóyá wọ́n lè rí tó yẹ kó declare lánàá, bọ́ kò declare mọ́.
Wọ́n wú ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n wú ẹ̀ lọ́wọ́ ni. Ó wú ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n wú ẹ̀ lọ́wọ́.
Kò declare mọ́, yes.
Sára àwọn statement tán fi ń wù ẹ́ lélẹ̀, ẹja gbọ́n tí Wike sọ.
When the convention will be held. Now, the clerical committee to be the ones to Running the affairs of the party pending when the convention will be held. Now the caretaker committee has now come up to say, "Okay, look, our convention will hold. And you are now coming to tell me, let us not hold the convention." We are not lawbreakers. We listen and we obey the law, look at the judgment of the court. Then he now said, "Look, okay, can they have some position?" I said, "What kind of position would you want to have?" He said, "Can we give you a secretary?" I said, "Look, you're a conquered person and you're looking for a big elephant. Why not stoop to you already conquered, you lost. You are talking from a weak point and you want to demand secretary. That is not done. We will not do that." But I can say, it's not about me. If you come to the convention or tell your people to buy the nomination form, then before the convention, we can sit and say, "Okay, let's consider this and let's consider." But not for you to come to say, "Give us secretary." It's not going to happen. And he now told me, okay, let him go back and meet his people and come and meet us. That was the end of it. But luckily, if you heard what he said, he has tried that he has now seen that even APC does not want him. Even the PDP does not want him again. So the only alternative he has to go to ADC. But this was the same man, and I want Nigerians to hear. In 2022, 2023, when the president emerged as the presidential candidate of APC, this same Bala Mohammed, no shame, no character, flew down to Port Harcourt to meet me that, look, we have to work for Asiwaju Bola Ahmed Tinubu, that he can never work with Atiku. It didn't take 4 days. The same man who came to lure me has now moved to the same Atiku. Even this meeting he came to meet me, he found that you know that Atiku hates him, that he will never. That's why we should make sure that since he cannot go to APC, let us be the PDP. I agreed. The same man now has also moved to the same Atiku's party. What kind of character? This is what I've always said. They don't even know that Nigerians are watching them. He tells you one thing today, he says one thing in the morning, in the afternoon, he says a different thing. In the night, he says a different thing. So, Bala, we are very happy that you've told Nigerians whom you are, that you are never stable. And this is why people cannot deal with you. You are looking for which platform will give you. Because why is also angry? We have dissolved the structure in Bauchi and held a congress that produced a new leadership. And he knows he cannot get through. So he has no choice. I know his brother from the Amala area will also join them. But that's not the point. The point is that we for now are the leading opposition party and we have no regrets. But it will not continue to be like that. We'll make our points in 2027 for
Mo ti stop kí ni mi play mọ́, mi play mọ́, mi play mọ́. Which one is Amala area?
No, Ọ̀yọ́ State nìyẹn.
Oya lago.
Ọ̀yọ́ State ni.
Gẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Àwọn olóṣèlú ọ̀dà.
Lọ gba káàdì ìdìbò rẹ.
My brother from Amala area.
Yeah, my brother from Amala.
Ẹ mọ̀ nǹkan tí
Àwọn èèyàn, àwọn olóṣèlú, ó lè búra wọn púpọ̀.
Ẹ mọ̀ nǹkan
No shame, no character.
Ó ṣe rí màá yìí.
Ó ní you are a conquered person.
Ẹ ara rẹ
Ẹni tó ń sọ̀rọ̀.
You are conquered already.
Ẹ jẹ́ mú wá sí ìrántí ẹni tó ń sọ̀rọ̀ pé no shame, no Character tó ń sọ sí Bala Muhammed, gbogbo wọn ni 2022 nígbà tí Wike náà ń sọ̀rọ̀ tó ń fi APC wí cancer, tó ń fi PDP wí malaria, ó ní tóun bá join APC, a jẹ́ pé òun lọ kó cancer nìyẹn.
no character. He has not joined APC till now.
Ẹ máa gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ sẹ́.
Fulẹ̀.
Mò ń bọ̀, mo ààyè ń fulẹ̀.
Ẹ fulẹ̀, ẹ fulẹ̀.
Now, nígbà tó wá bẹ̀rẹ̀ sí ń bá a lọ, ó ní tóun bá ṣiṣẹ́ fún APC, to go and play the record.
He has not worked for APC till now.
Aha, kò tí gba APC ṣiṣẹ́.
Yes.
Now, ó wá dún lórí ẹsẹ̀, ó ń refer sí Bala Muhammed.
Because ẹnu ẹ̀ sì gbà.
Ipe
Because kò tí PDP náà ló sì wà tó ń ṣiṣẹ́ fásiwájú.
PDP náà No character.
Whoever sọ APC, aṣíwájú, aṣíwájú ló ń sọ.
Aṣíwájú ló ń sọ náà. Wọ́n fẹ́ refer sọ̀rọ̀ kan tí Kọ́mọfẹ́mi sọ, bí wọn ò bá palẹ̀ mọ́ ADC, ta ló ń palẹ̀ mọ́? Ta ló ń palẹ̀ ẹgbẹ́ mọ́? Should we refer to àwọn tó ń palẹ̀ ẹgbẹ́ mọ́ as political bandits?
Ẹ bọ, ẹ jẹ́ àkọ́ lọ bí, ẹ jẹ́ àkọ́ lọ bí.
Kí lẹ sọ? Ah, because ẹ mọ̀ bọ̀ ṣé ẹ̀dá ló ń palẹ̀ ẹgbẹ́ mọ́?
Ọkàrí.
No, there's nothing bad in palẹ̀ ẹgbẹ́ mọ́.
Ìbéèrè ni o.
There's nothing bad in if you are smart, you will palẹ̀ ẹgbẹ́ mọ́.
Òṣèlú gan tó nìyẹn. Òṣèlú gan tó nìyẹn.
Because olóṣèlú gbọ́dọ̀ wọ náà tí ó gbà wọlé.
Mi
That is it.
Èyí tèmi ò faramọ́ ni kán máa pa àyẹ̀, kán máa tàjẹ́lẹ̀, kán máa ṣe, but àwọn tí wọ́n jọ ń ta game làwọn náà ò ní
Mi
Ọpọlọ
ọpọlọ.
Mi ìtakò pé palẹ̀ ẹgbẹ́ mọ́.
lò.
Now, ẹni tí ọba ń palẹ̀ ẹgbẹ́ mọ́ now, tó sì ní pé òun ò ní sọ Nàìjíríà di one party state, ok, now INEC dúró lórí matter kan, lórí faction tó dìde nínú ADC.
ADC.
Wọ́n ní court judgement kan làwọn fẹ́ yìí tì táwọn interpret, làwọn fi sọ pé àwọn ò recognize igun Igun Mark.
Àwọn Mark.
Now, tó máa sọ bẹ́ẹ̀, one sáwọn ní court tó interpret judgement.
Ah.
Wọ́n ṣe question ní.
Wọ́n ní court judgement kan làwọn fẹ̀yìntì.
Now, Mark ti takò wọ́n.
No.
Wípé Yes.
Ah, ní INEC. Wọ́n ní lọ́ọ̀yà tí ó interpret gbogbo ohun tí kóòtù bá sọ fún wọn náà fi ní ṣe tó takò fi.
Lọ́ọ̀yà, bẹ́ẹ̀ ni. At At time tó máa ní lọ́ọ̀yà máa ń gbégbóná fúnra wọn, tí wọ́n bá rí conclusion read, wá padà sí court.
They should go back to court.
Settle it.
Court bá wa tàn mọ́lẹ̀ sí. Bá wa tàn mọ́lẹ̀.
Okay.
Now.
Did you forget this pé ní Lagos, ní Ekiti State, INEC ò lo PDP candidate ń bẹ̀ now? It was court that ordered them to use the man.
Bẹ́ẹ̀.
Now they used him, abi?
Yes.
So tí kóòtù bá order wọn láti recognize tí wọ́n wá ṣe, gbogbo ọmọ Nàìjíríà ò kígbe.
They would.
Bẹ́ẹ̀ ni, but INEC lawyer kan náà máa sọ pé nǹkan tó fi sọ rèé o.
Ah, ta ni ó wàá sọ sẹ́yìn lẹ́sọ̀?
Ilé ẹjọ́ náà sọ kan tí wọ́n tó ilé ẹjọ́ ló declare o.
I disagree.
No, dúró,
Ìtí ilé ẹjọ́ bá sọ, INEC lawyer ni ó interpret ẹ̀ náà fún wọn.
At times Court judgement tí ò bá clear àbí tí ò bá mọ́lẹ̀ tó, ok, ẹnìkan lè interpret kó sùn fífọ́ ẹ o. Bẹ́ẹ̀ ni.
Kó ṣe kí ni?
Kó suit to fair interest tiẹ̀.
You still don't get it. Tó bá interpret ẹ̀ tó suit ilé ẹjọ́ is still ilé ẹjọ́ is still there fún ẹni tí ò bá faramọ́ bá ṣe interpret ẹ̀ yẹn láti padà síbẹ̀.
Ẹgbẹ́ mi níbẹ̀ o. Ẹ tí ò bá favour ti tiẹ̀, interest tiẹ̀ láti lọ Pé ẹ tukù ní yìí o.
Yes, that's what I sọ pé the only problem we have Nigeria lónìí, ilé ẹjọ́ ni.
Judiciary ni.
Tí Nàìjíríà ò bá dáa, ilé ẹjọ́ ni ó ti dáa. Tí ò bá tún dáa ń dà kejì, ilé ẹjọ́ ni ó ti dáa, because tí o bá lọ interpret tí ilé ẹjọ́ sọ láti suit tiẹ̀, tó yẹ pé tí ilé ẹjọ́ sọ kọ́ yẹn, táwọn ènìyàn bá padà lọ ilé ẹjọ́, kọ́ yẹ kó pilẹ̀ yẹ kó sí pé wọ́n dájọ́ kan ń bàdàn, ó yàtọ̀ sí tàbújá, wọ́n dájọ́ kan bí the same jurisdiction, ó dẹ̀ yàtọ̀ síra wọn, the same ẹjọ́ ni ó dẹ̀ gbé síwájú wọn.
Lọ sí ilé ẹjọ́.
Ejò ti lọ́wọ́ nù. Ejò tí wọ́n ń lọ́wọ́ nù yẹn ni pé àwa bí àwọn adájọ́, kí ló tí àwọn gómìnà wa ní favourite judges ní Ministry of Justice, lẹ́ka ètò ìdájọ́? Kí ló tí àwọn ààrẹ wa ní favourite judges ní Ministry of, yes, tó yẹ kó rí bẹ́ẹ̀ ni.
He who pays the piper pays the tune. Ṣùgbọ́n ẹ jẹ́ kí mi mú báyìí. Ṣé
Who pays the piper? Who pays the piper?
Executive ni.
It is not executive. Whose money? Whose money did you use to pay the pipers?
Àwọn aráàlú.
Whose money? Yes na.
Àwọn ọ̀tàlágbá agbára aráàlú wa.
Àwa owó, wait a minute. Owó wa ni executive ń lò.
Piper fed on taxpayers' money.
Ní nǹkan tá à ń try láti sọ.
Àkàtà ti tá.
Don't personalize what belongs to the public.
Now.
How will you pay salary and you are beating your chest, "I paid your salary"?
Ẹ máa gbọ́.
Like what pastor used to say here. The government pays the salary.
Kí ni ògo tó ní láti mọ fọ́ bẹ́ẹ̀ kó òun sanwó oṣù?
It's not your father's money.
Ibi tí mo ti
Owó òlu ni.
Owó òlu lọ san fún lu. Let them. There is no separation of power anymore.
Kò sí.
Kò sí.
Kò sí ní, ó wà nù òwe.
Ó wà nù ìwé.
Nínú òwe. Ibi tí mo fẹ́ gbà wọlé gan nìyẹn.
Neighbor ló wà.
Wike sọ̀rọ̀ kan sí ẹ nígbà táwa secondary school, wọ́n kọ́ wa ní photosynthesis, wọ́n wá sọ̀rọ̀ nípa butterfly. Ṣe pé pollen grain kankan bẹ́ẹ̀, political butterflies ti pọ̀ jù ń sìn. They will only go to where they will try to do.
Nectar, ibi nectar wọ́n gbà lọ tó máa ń dùn yẹn.
Níbi nectar. Tó máa ń dùn, ibẹ̀ ni wọ́n àpé nǹkan tó wà nù tó wà nù photosynthesis láàárọ̀ òdòdó.
Ọwọ́ ìsàlẹ̀.
Political butterflies ló pọ̀ sí. Wọ́n á lọ ọbẹ̀, wọ́n á lọ mú nǹkan tó fẹ́ mú láti lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹgbọ́n nǹkan tí Wike sọ, ó ló fly wá sọ́dọ̀ òun pé òun ò ní interest nínú àti.
Ní Port Harcourt.
Tó bá lọ bẹ̀ láti lọ mú nǹkan tó fẹ́ mú, a máa fara kókó náà jáde kó ń bẹ̀.
Ẹ náà ni resources wa kan fẹ́ gbẹ kókó. So nǹkan tó yẹ pé ó lóun lọ, ó ló wá sọ́dọ̀ òun wípé òun ní interest nínú Àtíkù. This same Bala ṣẹ́rí kìíní kan mo rí, give it to Wike, ó dà pé mo ń sọ àwọn òótọ́ kan, tó bá ti dé àwọn level kan, yóò gbé jáde.
Ẹ wò gba ọ̀rọ̀ G5 or no G5 náà, ó gbé àwọn ọ̀rọ̀ kan jáde, reason táwọn ò ṣe lè tẹ̀lé Àtíkù at that time.
Atiku.
Ó dẹ̀ dúró sórí ọ̀rọ̀ rẹ̀, like ọ̀rọ̀ tí Ọmọlólú sọ lẹ́ẹ̀kan, kò lọ sínú APC títí dọ̀la. Personality ló ń dín pẹ̀lú. And exactly what I said, I told somebody yesterday, ìbò eléyìí tá a fẹ́ dìbò personality ní ẹgbàgbé ẹgbẹ́.
Definitely. Definitely.
Ṣé gẹ́tẹ̀ ẹ lè lọ mú JJJ wá, tí mo bá wọ̀ pé ẹni tó ń bọ̀ láti JJJ yìí, ẹni yìí mo mọ̀ pé yóò deliver maximally, optimally, wá tí mi ní tẹ̀lé. Baba, we need to do away the politics yìí pé ẹ àtìmọ̀lágbájá inú ẹgbẹ́ tó ti ń bọ̀ lélẹ̀, kò ní ìtumọ̀ mọ́, wọ́n ti fẹ̀yìn wa gbálẹ̀.
Thank you.
Permit me to say, ẹgbẹ́ dáná àrà níbí, mo kàn déédéé rí, I may not mention name except you have me to, mo kàn déédéé rí ẹnìkan, ah, mo wá bí wọ́n pé, "Sir, abẹ́ ń jáde ni?"
No.
Ah, wọ́n ní, "Comrade, this is the time tó yẹ kí everybody jáde, ká má dúró lórí analysis nìkan mọ́." Ah, mo ní ayọ̀ ní ìjọ Monday tó ṣe yìí pé mi ìmọ̀ bóyá wọ́n gbọ́ bá inú mi dẹ̀ ń dádùn within inú mi nínú lé pé Ọlọ́run, if we can get only 20 of these people nínú rep, a ṣe pé àwọn alájẹbánu wọn ní rí ọjà tà mọ́, because these are the people pé ní they gave their life to democracy tá à ń lò lọ́wọ́ lẹ́nìí. I will never remember them. The same thing pẹ̀lú aṣíwájú o. Ẹ mọ́ gbàgbé báwọn aṣíwájú ṣe wọ́n ṣe fight military gbogbo period yẹn o. These are the people pé ní wọ́n fight, they did all manner of things láti rí i pé democracy tá à ń gbádùn rẹ̀ lọ lónìí, àwọn ganan pọn mi ẹ̀, àwọn náà ṣiṣẹ́, àwọn náà tóbi sáró, àwọn náà dáná oúnjẹ yẹn.
Àwọn wọn sì ń jàǹfààní ẹ̀.
Wọ́n sì ti rí jẹ́. That's where I'm going.
No, tàṣíwájú làwọn ń sọ o.
Tàṣíwájú wọ́n ń sọ.
Pé níyẹn ò dẹ̀ rí jẹ́.
Àwọn ń jẹ́.
Pé tá a bá lè rí 20 yín, a nídìí wọ́n tí kọ́ lé yín bàbá, tó bá ṣe pé 20 out of 360, wọ́n lè, they are the shakers and movers. Ṣùgbọ́n mo discover pé bí ẹ bá ní lágbájá ó yá wa lọ sòṣèlú, tó lọ sásẹ́yìn, bí wà lọ sòṣèlú yẹ sásẹ́yìn, ẹ mọ sọ̀rọ̀ kan bíi pé tá a bá ní ká fi òkú dèdèrè lé àbí nǹkan pé yóò sùn yá ẹ̀ jẹ́ ní. There are lot of people bẹ́ẹ̀ yẹn.
Ó lè gé kéékèèké kó fi sẹ́nu ọ̀nà gbogbo yín ládùúgbò kẹ́ mọ́ ẹ.
Pé ká máa jẹ́ tí kálukà lọ́rùn ẹ̀ bá sí Tàdé nímọ̀ pókù ya rẹ̀ lóge. So nǹkan tí mo fẹ́ fà ó ní pé a nírò àwọn èèyàn bẹ́ẹ̀ láwùjọ tó ṣe pé wọ́n lè dúró tán. Mo láì Wike o, ó dúró tán lórí òtítọ́ kan yìí pé ó lóun ò ní bá wọn ṣe ń bẹ̀, kò dẹ̀ bá wọn ṣe, ó dẹ̀ wà ń bẹ̀. Ẹgbọ́n tó pé Ìbàdàn sí àmàlà politics, my friend.
Àmàlà area.
Àmàlà area. Gbogbo alamọ̀ pé Ọ̀yọ́ State, gbogbo bí àmàlà làwọn máa ń jẹ́.
Lọ́sùn náà ilé ìjàmùlà.
But ó specifically mention my friend, you understand? Mo like the word "my friend".
No, ó sọ̀rọ̀ Ọ̀rọ̀ Bàlá, ó ní no character,
You are still my friend.
No shame.
No shame.
That ṣe mu wà ní ẹni tó wá báyàn tó lọ sọ pé ẹ mọ̀jà dìbò lágbájá, tó a ṣe pé wọn náà lọ.
Tó lóò lè bá Àtìkù ṣe.
That is it. Ọwọ́ agbèrú bí ẹni pé ká lè mọ̀ ẹ́ pé ìwọ yìí ò saint ni ọ. Ṣé ẹ rí i pé ó jára wo àbí ó jára wo ẹ̀sìn?
Ó jára wọ Bàlá o.
Àìmọye àwọn tí ó tún jára wọ wọn tó tún kú bá tí ó ti
Ó jára wọ Bàlá o. Ó wá sọ pé ó ní Nigerians are watching us.
Ẹ wá mọ tó bà mí lẹ́rù.
Bó tẹ̀ pé àwọn òun náà.
Ẹ wá mọ tó bà mí lẹ́rù. Ẹ worú Bàlá yẹn tó lọ síbẹ̀ o, tó lò ní dìbò f'Àtìkù. Ẹ mọ wọ ọ̀rọ̀ tí mo sọ yìí o. Bàlá ti wá sọ fún un sí, Bàlá padà sí Bauchi, Bàlá ò wá di bíi saint lójú àwọn èèyàn. Àwa ní pé àyíntà fẹ́ ṣe ni a ti lọ sí APC, mo fi ṣe example ni wa lọ sí ADC o, ibẹ̀ la lérò pé nǹkan dáa tí wọ́n lè deliver, tí wọ́n lè ṣe nǹkan kan, láì mọ̀ pé interest tiẹ̀ ló fi ń bára lù sọ̀rọ̀. Ṣé ẹ ti ló lóṣèlú interest tiẹ̀ ló fi ń bára lù sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, bá ń pàtẹ́wọ́ fún Kọ́mìnrin Fẹ́mi Balọ́lá.
Wọ́n pọnú ayé bẹ́ẹ̀ o, interest tiẹ̀ ló gbé lọ.
I love that.
Do we need him?
I love that.
I need Bala. Baba, àìmọye àwọn Bàlá tó ṣe pé wọ́n ṣe ń bọ̀ tàbí pé wọ́n deliver, àwọn yẹn ni ẹja tẹ̀lé.
Orúkọ náà ni. Àwọn pè yàn Bàlá.
Wọ́n sọ fáwọn èèyàn ṣe èèyàn mọ̀ gbé political party dọ́dọ̀ mi, personality tó wà lábẹ́ political party ó ní ẹ jẹ́ kí n rí personality yẹn lèmi fẹ́ rí o. That personality tá a bá ti rí, ó ti tán. Ẹ fọ̀gá bá ẹ ọmọ tó bà mí lẹ́rù, kò sẹ́ni tí ò mẹ́rin tó lè ṣèlú, a máa jẹ̀lú o. Kò sí ẹ àfọmọ toddler tó wà ní primary school, kò sí ẹni tí ò máa jẹ̀lú láàrin àdèmọ àwọn tó ṣe pé tẹ́ bá fún wọn lọ́kọ́ wọ́n next wọ́n á ṣiṣẹ́ gidi tínú society ó dùn. We don't need their money. Ẹ wá lọ dìlú ẹ tó pẹ́ la fẹ́ kí Nàìjíríà kó jẹ́ bọ́wọ́wọ́, fine, but a pẹ́ pé kí nǹkan padà wá, káwọn tó wà lókè òkun gbàdúrà fún àgbà ẹ̀yin tẹ́ wọn lé yóò dáa fún yẹjọ. Irú àwọn èèyàn ni ẹ bá fi sípò, ó wà lọ́wọ́ wa o.
So travelling Bala lọ sí Port Harcourt, is it for the people of his state?
For Bala àti family àti ìyàwó àtàwọn ọmọ tó bí inú wọn bá lọ, ẹjọ́ family rẹ̀ bí wọ́n ṣe rówó táwọn ọmọ gbádùn tí wọ́n kọ́ ọmọ lọ lóòbù ní tó bá lọ nìyẹn.
Ìgbà tí Bàlá wa ń bá wa sọ̀rọ̀, reason náà fi ń bá Wike jà sọ pé.
Ó ti ro mẹ́jọ, kò sí kankan. Bala nìkan, Bala ọ̀dọ̀ wa ń bì náà ro mẹ́jọ o. Bala pọ̀ o, wọn Bala àtọ̀yọ́ State ní ro mẹ́jọ o, wọn ò ro mẹ́jọ o. Wọ́n ń sọ nísọ wípé èèyàn burúkú ni Wike, ṣùgbọ́n níṣẹ́ àti rí o, Ẹnìkan lè bí pé kí ló ta ṣe fẹ́ dwell on the inventory of Wike, pé ọ̀rọ̀ tó sọ ló correct. Ah, káà náà sàn tí ò bá dá nípa Wike.
Nígbà mo fẹ́ sọ.
Kàn sọ, ó yá, ìwọ mọ̀ sọ.
Àwọn ti sọ.
Àní tó bá yẹ pé wọ́n ò gbọ́rọ̀ tó
Wọ́n rí nǹkan tó fi lè mú Wike, ṣùgbọ́n mo bá sírí ayé àwọn bẹ náà, Wike yóò dẹ̀ máa fún wọn ní àmà lórí.
Wọ́n ti sọ o.
Àwọn ọmọ kí wọ́n
Náà sọ pé Wike sọ pé òun fẹ́ mú PDP lọ́wọ́ lẹ̀ fún aṣíwájú, not for APC.
Ṣé ta làwọn fẹ́ mú lọ́wọ́ lẹ̀ fún? Àwọn dàbá ṣe làwọn fẹ́ mú lọ́wọ́ lẹ̀ fún? Ẹni orokun lé lórí kò ṣe bá ṣe rí pé ṣé wọ́n sì ń kọrin yẹn dì sí. Ó wà, wọ́n máa ń kọ́ lóluwà gan, ẹni orò túlé lórí kìíní kan.
Kò ṣe bá jiyàn alẹ́ ìyẹn èwú bàkàtà omi ọbẹ̀ sóróró sóò.
Àìkọ́ débẹ̀ yẹn lọ́dọ̀ wa o.
Àwọn ọmọ kan níbẹ̀.
Kò ṣe bá ṣe rí mọ́. So nǹkan tá a rí ni pé this man Wike, as far as I'm concerned, kì í ṣe pé òun ló ní ọ̀rọ̀ PDP kọ́ ni mò ń sọ, ọ̀rọ̀ personality ẹ̀ gangan. Ẹgbọ́n tó sọ ń pa Bala, Bala is a failure. So today, àwọn tó tẹ̀lé Bala, Bala failure.
Bàlá fẹ́ lọ sí ADC.
Ó fẹ́ lọ sí.
Ó yẹ kó declare bí àná.
Àná kò lè declare mọ́.
Wọ́n lé APC tún ti wá bá wọ́n lè declare mọ́.
Kò ní lè declare.
Kí náà fi negotiate?
Owó ni.
Sáàtúlù yìí ṣe náà fi negotiate.
Àgbè wá.
Sáràlú ọ̀gbádùn náà fi negotiate.
Ìyẹn kọ́, wọ́n béèrè ọ̀rọ̀ aráàlú, wọ́n béèrè, wọ́n ń pààyàn lọ́dọ̀ Bàlá, wọ́n béèrè yẹn, ṣùgbọ́n owó tí wọ́n náà kó Bàlá ni Bàlá sí bàlàbàlà tó fẹ́ fi Bàlá gbà.
Owó
Wọ́n ṣe lè sọ nìyẹn.
Ah, bẹ́ẹ̀ máa lọ lánàá ti lọ̀rọ̀ láàárọ̀ yìí o. Owó tí ó wọnú àpò bàlá lọ́jọ́ bàlá ó mọ̀ ṣe bálabàlá láti fi bàlá gbà wọlé sínú àpò ara rẹ̀.
Ṣé mo rí i?
Bàlá wá di bàlá bùlù.
Mo tún like Bàlá di Bàlá.
Ó di bàlá bùlù. Wow. Ah, ó ga o, ó ga o.
Ó ga.
Ọjọ́ wo ni àwọn aráàlú ó tó bọ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń fi wá ṣòwò yìí? Wọ́n pera wọn lólóṣèlú bọ́, wọ́n fi wá ṣòwò. Bí wọ́n bá lérò lẹ́yìn, wọ́n mọ̀ fi àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé wọn, wọ́n mọ̀ fi wọ́n negotiate. Negotiation yẹn ń ṣe negotiation iye bọ́ owó lẹ́gbẹ̀ẹ́ fáwọn èèyàn mi, àwọn èèyàn mi tí ò ní ná bóun ó ṣe níná. Negotiation is how much, èló lẹ́ẹ̀ fún mi Lórí àwọn èèyàn mi yẹ rí pé wọ́n pọ̀ ní tó wò dẹ̀ ní dọ́dọ̀ wọn.
lórí àwọn èèyàn mi. owó tẹ̀ ní dọ́dọ̀ wọn.
Wọ́n fi wọ́n negotiate. Wọ́n á mú 10,000 10,000, wọ́n á hà fún wọn. Wọ́n á ní àwọn fẹ́ ṣe event kan o, ẹ máa bọ̀ ní Liberty Stadium, ẹ máa bọ̀ ládàmọ́sìngbà. Wọ́n tún gbé mọ́tò lẹ̀, wọ́n tún ra aṣọ, wọ́n tún pín aṣọ fún wọn. Àwọn yẹn ó débẹ̀, wọ́n wà á pọ̀, wọ́n á máa ṣe fídíò. Wọ́n wá tí wọ́n bá ti wá bẹ̀rẹ̀ sí negotiate, wọ́n mọ̀ pé ẹ wò bẹ́rò sí pọ̀ tó lẹ́yìn wa, gbogbo àwọn èèyàn wọ̀nyí tiwa ni wọ́n ń ṣe. Wọ́n wá máa negotiate. Àwọn tí wọ́n fi negotiate láì jẹ́ pé wọ́n ná ewúrẹ́, wọ́n ná àgùntàn, àwọn yẹn wà nù ilé wọn ọmọ o. Tó bá tún pè wọ́n lọ́la, tó mú 5,000 wá, wọ́n ó tún tẹ̀lé. Wọ́n fi wọ́n negotiate. Wọ́n ti fi òṣì Wọ́n ń double ìyá wọn.
Wọ́n double ìyá wọn.
Wọ́n á wá gbowó lọ́wọ́ wọn in their names nítorí pé wọ́n pọ̀. Wọ́n á wá máa ṣayé wọn bó ṣe wù wọ́n. Á wà mọ̀ yẹn wọ́n sípò. Tí wọ́n bá dọ́dọ̀ àwọn èèyàn yẹn, ọ̀tọ̀ ní tí wọ́n máa sọ fún wa.
What is it?
Ọ̀tọ̀ ní tí wọ́n máa sọ fún wa. Á ti wá gbàgbé pé ó ṣe alága ìjọba àbílẹ̀ rí. Nígbà tí ń ṣe alága ìjọba àbílẹ̀, àwọn tíṣà ò rówó gbà. Nígbà tí eléyìí tó ṣe honourable kò rí nǹkan kan ṣe ládùúgbò báyìí, wọ́n wà á wà á gbàgbé gbogbo rádaràda yẹn tó ti ṣe sẹ́yìn. Á ti gbàgbé pé leopard ò lè change skin ẹ̀.
Láyé.
Á tún wá dìbò yẹn, á tún wá máa tẹ̀lé láwùjọ tá a wà yìí.
Ah, Ó ti change. Ó ti change báyìí.
Ìgbà wo ni ó kan masses?
Ah, ìgbà wo ni masses?
Ìgbà wo ni ó kan majority? Because these people are minority.
Ẹ má gbọ́, mo like nǹkan jẹ́ pé ìgbà Ó ti kan masses báyìí, ó ti kan.
Ìgbà wo ni ó kan masses?
Èyí tí ó dẹ́jẹ́ sọ pé ó ti kan masses ni pé, ṣe rí awareness tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ní àwọn olden days, but lọ́wọ́lọ́wọ́ báyìí awareness yẹn ti pọ̀ gan. Ah, for example, ẹni tí aràn lọ sàbújá wà lọ represent wa, tó ṣe pé at the end of the day àárín nǹkan kan tó mú wa. Mo ti sọ fún mi pé ẹ ti lọ Àbújá tó pín kándùrì, ẹnìkan pín kókò, ìkan pín kíní wheelbarrow.
Bẹ́ẹ̀ni.
Ah, ó wà.
Ìpín pín kìíní tí wọ́n fi ń ṣe tíì.
Ìlọrin, nílọrin bíi wọ́n ní ẹnìkan lọ gé kíní ìrèké tó pọ̀, ó wà àti rẹ́ni tó pín ewúrẹ́, wọ́n náà ní ọ̀sẹ̀ gọ́fúnà, wọ́n pín ewúrẹ́.
Nílùú wo ni ẹ?
Ọ̀yọ́ State. Ẹni ìṣe owó ṣe sọ wọ́n báyìí ti jẹ́ mọ́ àbí ọwọ́ rẹ lọ́jọ́ mọ̀ pé Ọ̀yọ́ State wọ́n pín ewúrẹ́, wọ́n pín igi ìrèké.
Akọ àtàbò wọn pín o.
Nonsense.
Kán lè máa bí sí, kán máa rẹ̀ sí.
Nonsense. Akọ àtàbò ní kíni?
Akọ ewúrẹ́ àtàbò ewúrẹ́.
Ni wọ́n pé.
Àṣẹ Elédùmarè ní pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórí ilẹ̀ tó Lédùmarè dá wa sí.
Wọ́n pa akọ ewúrẹ́, wọ́n pa ewúrẹ́ o. Wọ́n pe akọ ewúrẹ́, wọ́n pa abo ewúrẹ́.
Ẹ kákọ ewúrẹ́ àti abo ewúrẹ́ lè máa bí sí, kán máa rẹ̀ sí ni.
Ẹ wọ́n bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn, Tí iná bá lè set up poultry lọ́dọ̀ yín tẹ́ ó fi lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ìyẹn lẹ aráàlú ò rí ṣẹ́gẹ́tì. Ẹ̀yin ò ní jókòó sínú mọ́tò kọ́mọ yín wà níbi tó dáa, kẹ́ wàá máa kó ewúrẹ́, kẹ́ máa kó fáwọn èèyàn. Èmi believe pé awareness ti wà sí àwọn èèyàn dẹ̀ mọ ibi tán ń lọ. Like you used to say pé èrò ẹ má ṣàwọ́ sẹ́rò, èrò mọ ibi tán ń lọ. Everybody mẹni tó lè deliver, àmọ́ àwọn ọlọ́jẹ̀lú. Sincerely speaking, àní ẹni tí yóò deliver. Mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ jò ní pé àwọn foremost nationalist ta ní, àwọn tó jà fún independence wa, àwọn tó jà torí ẹ̀ẹ̀mejìlá ṣe independence tó gbà wá kúrò lọ́wọ́ ológun, ẹ lọ wọlé tán gbé. Go and look at them. A man said something tí mo dì mú. Ó ní tẹ́ ẹ̀ bá ń kí àwọn kan sọ̀rọ̀ pé bàbá yìí olówó ni, ó ní ẹ lọ jókòó dáadáa, farabalẹ̀, ẹ rí i pé owó tó yẹ fẹ́mi àti ẹ̀ ìlówó tán kó sápò tí wọ́n ná fún wa padà.
Bẹ́ẹ̀ni. Owó wa ni.
Bàbá yẹn sọ fún mi.
Owó wa ni.
Wọ́n lè rí i pé owó wa, àwa la jọ lówó yẹn, àwọn wa lọ ràgàbọ̀ owó yẹn, ẹ wá fi ìpè wọn lówó lọ, wọ́n wá ná padà fún wa. Ah, àti rí bí go and check the life of those people tó ń represent wa su ní gbogbo ibi tí wọ́n wà, whether House of Assembly, executive arm, bóyá wọ́n wà national, go and check their life lóòlù ẹ wọ
Ṣé a máa ń béèrè ìbéèrè kan tí ó kó lórí ẹ̀mí tèmi mo bá ṣe ń sọ̀rọ̀ lọ? Ìgbà wo láràlú ò tó gbọ́n?
Èmi sì sọ pé now.
Aráàlú tẹ ní ìgbà òun ò tó gbọ́n, ìjẹ́ wọn ò ní àwọn tí wọ́n ń rà lára wọn láti fi kọjú ìjà sí aráàlú ẹgbẹ́ wọn?
No, má gbọ́, mo sọ kíní kan.
Àkọ́kọ́ nìyẹn.
Má gbọ́, mo sọ kíní kan.
Ẹ̀kejì.
Mo sọ kíní kan jò ní. Ní National Assembly, tó bá dé Àbújá, tó bá gbé placard bá àwọn kan wà tí wọ́n fún lówó, tẹ̀yìn bá gbé yes, àkó gbé no, owó níjà, owó ní ṣiṣẹ́. Kò sí bó ṣe lè le tó láyé, ọ̀rọ̀ àwọn kan tó pé ní undesirable element na within the clan of aráàlú.
Aráàlú.
Àwọn lọ gbowó. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé àwọn kan wà tí wọ́n dúró lórí feet wọn pé we are not going. Nígbà tàbíọ́lá wọlé ò wọlé, àmọ́ àwọn tó ń kọ́ pé ní wọ́n lọ support pé ó yá o, ẹ jẹ́ wọ́n ṣe Association for Better Nigeria, àwọn ìṣẹ́rí bẹ́ẹ̀ tán tẹ̀lé wọn lọ. Àwọn kan jókòó pé no, we are not going to go, this my phone ní mandate yẹ, irú wọn wà. You understand? So voice populi voice dey hear ní ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ báyìí, ohun èèyàn ló wọn lọ́ọ̀ ní ìṣẹ̀lẹ̀ báyìí.
Táráàlú bá wa kojú ara wọn, èyí tó gbowó Àti tí dúró.
Revolution bẹ̀rẹ̀ nìyẹn. Táráàlú bá ti lè kọjú sí ara wọn.
Pé ìwọ ló gbowó.
Jẹ́ kí Let me cite an example. Máa gbọ́, jẹ́ fún an example. During Babangida regime, bọ́sì announce Ernest Shonekan ipe òní lọ bẹ́ẹ̀ lábẹ́òkúta pé kí ló ṣẹlẹ̀ sí ilé rẹ̀. The moment tell you pé okay, you are one of those people tí o fẹ́ kábíọ́lá gba mandate, go and see what happen. We are not inciting, but what we are saying is that aráàlú gan ti ń redefine ara wọn and the kind of concept wọ́n fẹ́ ní society. We are redefining it. A ti mọ̀ pé àwọn eléyìí alájẹbánu ni wọ́n. Wọ́n tún fẹ́ẹ́ dé tí wọ́n máa lẹ poster rọ, tí wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, tí wọ́n máa lẹ poster rọ káàkiri, but they are thieves. We know they are thieves. Wọ́n ní plan kankan fún wa, no plan. Ẹbí wọn pé kí ni blueprint yìí tẹ́ fẹ́ ṣe faraàlú, wọ́n ní.
I call them political.
Àwọn tí wọ́n níyẹn ló kù tá a tẹ̀lé, that is it.
Mi pè wọn political bandits, bandit lè mọ̀ pé wọn.
Nínú kò sí yàtọ̀ ń bẹ̀. Kí ni yàtọ̀ láàrin ẹni tí tẹ́ fowó, ẹni tí wọ́n fowó ránṣẹ́ sí wa látàbújá pé kó faraàlú ṣe báyìí faraàlú tí ó dẹ̀ ṣe? Kí lè yàtọ̀ sí Boko Haram? Ṣé kò ti pa wá?
Yes.
Ó ti pa wá.
Yes, kò ló bọ́n ní ti pa wá o.
Ẹ máa gbọ́.
Pa wá o.
Slot iṣẹ́ wà, wọ́n dẹ̀ fún honourable ní federal house pé ok, slot wà níbi báyìí, ibi báyìí, ó dẹ̀ ta. Ẹ rò bá mọ̀ wọ́n ni wọ́n dẹ̀ ta, wọ́n ta opportunity constituency wọn. Ṣé kìí ṣe Boko Haram lélẹ̀?
Bandits ni.
Ah, wọ́n ta opportunity tẹ̀dẹ̀. Ẹ̀yin náà lẹ́ni káwọn ọmọ ọmọ bọ̀, ẹ mọ̀ pé graduate wà láàrin wọn, wọ́n dẹ̀ fún ọ opportunity and you sold it and you are saying pé kì í ṣe Boko Haram. Boko Haram ni wọ́n.
Kọ́nùfẹ́ ọlọ́lá, mi mọ̀ bóyá òótọ́ ni ẹ lé mi mọ̀ bóyá òótọ́ ni, bóyá mi ìdẹ̀ ronú dáadáa ni. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ àtẹ̀yìn náà. Mo fura sí nǹkan kan, mo rí nǹkan tó jọ, mo wá sí one plus one, mo wá ó dàbí pé mi mọ̀ bóyá answer mi right. Ah, politicians àtàwọn tó tẹ̀lé wọn, àtàwọn supporters wọn, àtàràlù, wọ́n bẹ̀rù nǹkan kan, wọ́n bẹ̀rù ẹ̀jẹ̀ jùlọ. Wọ́n máa ń bẹ̀rù kí a ká ní nǹkan tó lè mú wa jókòó dá orí rò.
Bẹ́ẹ̀ni.
They are empowerment. Ẹ tẹ bá fura sáwọn empowerment tán mọ́ fún wa, kì í ṣe empowerment tó lè làyàn.
Ah, ah, bí ìgbìyànjú ṣiṣẹ́ rélùwé ni ẹ yóò ẹ jí láàárọ̀. Sẹ́ni jágbe civil service ni pé gba owó, jẹun, wọkọ̀ wá, padà lọ bí iṣẹ́, kọjú ayé rẹ̀ lè pé 35 years kọ́dẹ ọba àmọ́rí lé gbé, ọba àmọ́rí nǹkan kan ṣe. Ìtàn pé civil service ni bọ́n ṣe ń tìtì aráàlú ni.
Because wọ́n máa ń bẹ̀rù kí èèyàn ní financial independence.
Wọ́n like ẹ̀, wọ́n like ẹ̀.
Wọ́n kórè autonomy wa.
Wọ́n like ẹ̀, wọ́n like ẹ̀.
Tó bá ti ní financial independence, financial autonomy, wọ́n á rí ẹ bíi pé they won't have power over you.
Of course, wọn ò ní ní
They won't be able to use you the way they want.
Wọn ò ní manipulate ẹ.
Wọn lè rí manipulate, kò ní tó time tán ní ìdẹ kankan pick ẹ.
Ṣé o ṣé mo.
Ẹ correct, ẹ correct.
Now.
Bá fi kan kún kẹ́fì lè correct ẹ dáadáa. Ìtí olóṣèlú tó wá bẹ̀rù lẹ́yìn yẹn ni pé tá bá rí ẹnìkan láàrin àwọn mẹ̀kúnnù tó jẹ́ olóòótọ́ tí ayé dẹ̀ fẹ́ràn rẹ̀, wọ́n ìfẹ́ kó wá sóṣèlú, yóò tú àṣírí wọn, wọ́n wá bẹ̀rẹ̀ political persecution pẹ̀lú ẹni, ṣùgbọ́n wọn tó gbé ẹ̀mọ́ ní sìn òfin ní lọ fọ́ọ̀kan, ìlú á dàrú. Ah, ìlú á dàrú o.
Ìjà kan ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní Abia State. Ìjà yẹn sì gbóná gidi gan. Àná ni mò ń wò láàrin àwọn former governor tó ti jẹ rí l'Abia State àti the incumbent governor Alex Oti.
l'Abia. Oti.
Now wọ́n rí bí pé Oti ó dúró tàràdù tán yányán ni pẹ̀lú first time tó ń ṣe lọ yìí. Àwọn former wọn á bá pé gbogbo ohun tí àwọn dáhùn èpin fòlù ni wọ́n ń kó jáde, because recently àwọn tó graduate, ó fún wọn ní scholarship lọ sí masters, PhDs, ó sì fún wọn ní lecturers lẹ́sẹ̀kẹsẹ̀ ní school ní Na ibi tí wọ́n á sọ̀rọ̀ lọ pé ẹ̀rù á máa bá àwọn political bandits, bí mi sì mọ̀ pé wọ́n nìyẹn, tí wọ́n máa rí ẹnìkan lára àwọn masses Tó dìde.
institution. tó dìde. Ah no, ẹ̀rù wọn bá.
Now mo pè wọ́n ní bandit in the sense that ṣe pé nǹkan aráàlú làwọn náà ń jí kó. Ok, tí wọn ò sì fi káràlú bọ́nú gbèkùn. Bí ìgbà tí bandit ti wọ Bauchi lọ, tí wọ́n lọ dojú ìjà kọ wọ́n, táwọn náà dojú ìjà kọ wọn, ogun bẹ̀rẹ̀, kì í ṣe ogun ìbọn là ń jà ní.
No, not at all.
Ok, now àwọn bandits sì mọ̀ pé kò síbi tá a ti lè mú àwọn aráàlú yìí ju ká tọwọ́ bọ̀ wọ́n lọ́pọ̀lọ́ lọ. Number one ní jíjẹ múmu, ọrọ̀ ajé. Now most àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n ti mọ̀ pé jíjẹ múmu nira fún wọn, bọ́ nǹkan tí wọ́n ń kó lé wọn lọ́wọ́ tí wọ́n ń fún wọn náà kìí ṣe nǹkan tá a rọ́ fi tì wọ́n sọ̀rọ̀ ẹ̀ kan pé wọn ò ní lọ ronú jinlẹ̀.
Oh, not at
Àwọn tẹ́ bá ti lè manipulate mind èèyàn, tẹ́ lè control ọpọlọ ẹ̀ bó ṣe wù ú, ó ti dẹrú yín.
Mo ń bá olóṣèlú kan sọ̀rọ̀, ẹ mọ nǹkan tó sọ fún mi. Mo wá, ah, olóṣèlú kan, kábíyèsí ni wọ́n ń gbọ́ mi báyìí, kábíyèsí àwọn gan wọ́n dọ̀rọ̀ yẹn lẹ̀. Mo ní bàbá, mo ní nǹkan báyìí, nǹkan báyìí ni. Ah, wọ́n ní Ìjẹ̀ṣà náà fi sọ fún mi. Wọ́n yìí tí wọ́n sọ gan ni pé wọ́n ní ọmọ wọ́n láwọn ò gbàdúrà ru ẹni yẹn o tí mo dárúkọ. Wọ́n ní lóòótọ́ ló ń ṣe dáadáa o, wọ́n làwọn láìkẹ́ ni yìí gan, wọ́n ló ń ṣe, wọ́n ní ṣùgbọ́n ọ̀pẹ ni. Báwọn olóṣèlú wa ṣe rí nu, ọ̀pẹ ni wọ́n. Wọ́n ti ràgàbo ayé àwọn tó ń dìbò tó ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọn ní jẹ́ wọ́n ga ju bí wọ́n bá fẹ́ ga lọ. Ìjì ọ̀pẹ òun ní jẹ́ kán ga. Ìta máa ń ṣe nìyẹn. Wọ́n láìkẹ́ ni tí ó wà tó sẹ́nu ọ̀nà wọn, tí ó wà kalẹ̀ gbogbo ẹ̀ ló ẹ dákun, àmọ̀ fẹ́ sèkó mọ̀ bó la ṣe ṣe. Inú wọn máa dùn, irọ́ wọn máa pa ọ, inú wọn máa dùn pé at least irú àwọn eléyìí alẹ́ tí wọ́n jáde ó yẹ lọ dìbò. Ẹ ṣe rántí o, wọ́n fún ní kúlíjọ náà, wọ́n ẹ bí wọ́n pé ìkílẹ̀ ṣe fún àwọn ẹni láti liberate ọmọ wọn tàbí àwọn gan kúrò nínú poverty. Wọ́n believe pé the moment ẹ bá ti lè liberate wọn kúrò nínú poverty, wọ́n ti rí náà rí nǹkan tẹ́ fẹ́ kan rí, and that is it. Mo ti rẹ́ni tó contest election, mo dẹ̀ pẹ́ ni ẹ, mo ní ah, mo láṣìírí lẹ́ lọ tú. Wọ́n ní kí ló mo ní àṣírí ni. Mo nítorí senator tán gbé tì ẹ̀yin jẹ́ rep senator ìdẹ́wà báyìí. Mo ń ṣe pẹ́ lọ tú àṣírí senator. Wọ́n ní kí ló mo ní ẹ ṣe pẹ́ ti fẹ́ ṣe empowerment báyìí. Níjọ senator tẹ́ ẹ sọ ẹ ti débẹ̀ social empowerment ni. Wọ́n ní àwọn wo ni pé ká fi tì jáde kó fi ṣe sẹ́. Mo ní tó bá mú Sátani tẹ́yìn ní the next person tẹ́ ẹ jẹ́ ọ̀tá rẹ̀. Àwọn náà dẹ̀ gba nǹkan tí mo sọ gbọ́. The man did the empowerment truly. Ó dẹ̀ ṣe nǹkan tó pé it has never, very unprecedented in that constituency till date. Senator ẹ̀tọ́ ọ̀pẹ̀lẹ̀ kò rí lè rí nǹkan yẹn ṣe.
Ó ti di blessed memory.
Ó ti di blessed.
Ó ti padà kú.
Kò rí kíní ẹ̀ sí.
Gbogbo owó olówó, owó aráàlú tó ná, ó wà láàrin òun àti Ọlọ́run báyìí.
Ó sì rí nìyẹn.
Recently wọ́n interview Natasha. Wọ́n wá ń ṣe inú interview ṣe Ọ̀kìn Balóye, ó wá ń bí léèrè pé tó bá tiẹ̀ ṣẹlẹ̀ pé former governor Kogi State Yahaya Bello, torí pé àmì ti ń sọ pé òun ni wọ́n fẹ́ lò l'APC Fún senate.
fún senate. Yeah, bẹ́ẹ̀ni.
Fún Kogi Central.
Ẹ bẹ́ẹ̀ ni, òní.
Tí wọ́n bá gbé tí òun kọ́, ó ní kí tó bá yẹ pé family òun bá fọwọ́ sí kí òun lọ, bó sì sọ ní interview yẹn wípé ó dá lójú pé àwọn Kogi Central wọn ò ní kẹ́yìn sóhun pé wọ́n nà. The point tí mò ń fi eré sọ̀rọ̀ ni pé aráàlú dẹ́n tó jẹ́ èèyàn tiwọn tó gbédè wọn, wọ́n dà mọ̀ now, but ó wá kó sọ́wọ́ aráàlú. Tó o bá fẹ́rẹ̀ èèyàn, o gbọ́dọ̀ ní weapon náà lọ́wọ́ yún PVC, because most aráàlú tó bá ń express interest, mo fẹ́ràn ẹ, Màá dìbò.
Tó bá ní káàdì ìbò lọ́wọ́, kò fẹ́ràn yẹn.
Tó ní káàdì ìdìbò lọ́wọ́, Number one nìyẹn. Ẹni tó bá ní káàdì ìdìbò lọ́wọ́, tó bá tọ́jú ẹ̀ sínú ilé tí ò jáde, kò fẹ́ràn ẹni yẹn.
Ẹ bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní níní, ọ̀tọ̀ ní kéèyàn jáde ní
Kó wá lò ń jọ yẹn gangan, because gbígbá gbogbo àpò kò fẹ́ràn ẹni báyìí, o ò sì jáde dìbò.
Sir. Tá a bá gbé láti Èkó tá a fi dé Kano State, tá a bá rí poster àwọn èèyàn tán jáde ní state kọ̀ọ̀kan, honestly, aráàlú lè tọ́ka sí eléyìí ní gómìnà tọ́ sí ẹni tí ó wọlé ni. Tí wọn ò bá gbèrú wa látẹ̀yìn o, kò sẹ́ni tí ò mẹ́ni tó lọ represent, àmẹ́ni tó lè represent wa. But the fact ni pé àwọn olóṣèlú, wọ́n máa ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín nítorí tán jẹ. Yín tí máa dùn mí, you have said something tí mo lẹ, yín tí máa dùn mí ni pé kán sọ pé àwọn pọ̀, minute ni wọ́n láàrin society. The politician, wọ́n kéré níye gan.
Minority ni wọ́n.
Ọlọ́run, wọ́n kéré gan.
Elite control ni wọ́n pè wọ́n, elite ni wọ́n.
Adé elite.
Ẹ dídá ẹgbẹ́ sọ kí ni?
Political elite.
Political elite,
Because they are intellectually, some of them are not there.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì pọ̀ gan.
But politically- Politically-
Tí ò sí bẹ́ẹ̀ ni o. Ẹ ti sọ rí, mo ti sọ bìrì tó sọ pé wọ́n ní ẹ fi màmá yẹn sílẹ̀ mọ́ bẹ̀rẹ̀ wọn, kí ló dé? Tragedy ìjọ yẹn tá a lò, òun ló sì fẹ́ lọ rep, ó láwọn lò tragedy padà kọ́ lọ́mọdé arógun tragedy. Mi ìṣeré o, adẹ̀ tún sọ pé
Ní tragedy ọjọ́ yẹn táwọn lò.
Ẹ adẹ̀ tún sọ pé Ẹ àtọ́ àwọn kú kínní kan oníṣẹ́ ọmọwé ní tragedy yẹn la máa lò ngbà mo sì ra kálukú ra gbóríkò pé ọlọ́mọdé arógun tragedy.
Làwọn ò tún lò.
So kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn kò wọn, intellectually they are not even there, but bọ́n ṣe jẹ́ minute yẹn, wọ́n fẹ́ máa fi iron law of oligarchy control wa, yí pé the power of the minority over majority.
Ẹ rántí gba feudalism àti àwọn the sheriff, ó ní tools táwọn the feudalists náà máa ń lò.
Serfs and king.
Kì í ṣe pé wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n kéré, wọ́n kéré.
Now
Wọ́n kéré.
Àwọn
Ṣùgbọ́n ọ̀pọ̀ wọn ti tó hierarchy wọn, serfs, the king, The last one ni àwọn serfs.
àwọn bẹ́ẹ̀ ni. Now, tẹ́ bá àwọn feudalists, ok, àṣírí kan wà lọ́wọ́ wọn pé àwọn aráàlú, wọ́n dàbí ẹranjẹ tí wọ́n ń jà.
Bẹ́ẹ̀ni, yà.
Ìwò next tó fi máa ń wò wá nìyẹn nínú wọn lọ́hùn pé ẹ má worry, a mọ nǹkan tí a ti jáde. Now, ẹn tí ẹ wo this time, this is a political season, ẹn tẹ́ ẹ rí for a long time, ọkàn dé lójijì. Tó bá sì dé, ó ti mọ àwọn so-called political bandit ẹgbẹ́ ẹ̀ tí a sáré kó jọ, a sì bẹ̀rẹ̀ sí mọ́ fún nǹkan fún wọn pé ẹ lọ declare kínní, ẹ lọ declare kí wọ́n fẹ́ ṣe empowerment náà. Wọ́n rán fọ́ọ̀mù kan láìpẹ́, mo wá pé fọ́ọ̀mù tẹ́ni yóò wọ́n á about 2 years ago, tó wá bẹ̀rẹ̀ sí apò òun fẹ́ fún yín lówó, owó kọ́ ló fẹ́ fún yín.
Ó fẹ́ rábò ni.
Ó fẹ́ ra ìbò yín ni.
Ó fẹ́ rábò ni.
At this time around, ya bandit, wọ́n ti wá ń gbòòrò o.
Ètò mọ̀ ń funny sí mi, ẹjọ́, ètò mọ̀ ń funny sí mi ni pé wọ́n láwọn jáde, àwọn fẹ́ contest election, bóyá lọ sí assembly ni o, lọ sí rep ni o, tàbí lọ sí senate ni o, tàbí wọ́n fẹ́ ṣe gọ́rùn, wọ́n láwọn jáde. So tán bá wá jáde tán, wọ́n wá máa náwó ní constituency gan, wọ́n máa náwó gan. Àwọn èèyàn, they will so be clouded pé ẹ béèrè pé where is it coming from? Like you have said, in the last 2 years, so God, so gbédè, does he really understand our feelings, our challenges?
So gbédè wa.
You understand? Tí wọ́n kàn ní wọ́n kàn dé, wọ́n fowó yẹn bamboozle everybody, wọ́n dẹ̀ believe pé táwọn bá ti dé, àwọn ti rọ́nà lọ. Irú wọn ò lè lọ mọ́. Reason ni pé as long as the microphone bá wà wájú tèmi, wọn ò ní rọ́nà lọ. Wọn ò ní rọ́nà lọ, wọn ò ní rọ́nà lélẹ́yìí o. Àjọ wa tálákà káàkiri agboolé ni.
Ṣé wọn Ṣé wọn lè di lẹ́yìn náà?
Wọn lè rọ́nà lọ.
Wọn lè di ilé yín?
Wọn lè dí mi lẹ́yìn. Máa sọ reason fún ọ, àwòrán mọ́jọ́ jẹ́ kí n sọ kankan fún ọ. Upon this iṣẹ́ tí mò ń ṣe, I am so happy about it. Now, níbo ni wọ́n wà nígbà tí slippers mi ń já, tí mo sáré lọ sí radio station, tí mo sáré lọ sí television station? Did I beg anybody? I have my tool. Bíbélì sọ pé, "Show me a man that is very honest and diligent in his work, he will stand before the king and not the men. They need me, I don't need them."
Ẹ mo fẹ́ ká tún fojú bí wò ó. Ṣé ẹ believe pé àwọn tálákà yìí, àwọn ni wọ́n ń san jù nínú owó orí?
Dáadáa.
Bẹ́ẹ̀ni.
Olówó mélòó ní
Owó tí wọ́n fi ń run ìjọba, most especially at the state level, ṣe é pé àwọn tálákà yìí ní san jù?
Kò sí rán bẹ́ẹ̀.
Sí ló ń bẹ̀.
Àwọn tí ọ̀nà tó dá òde lé wọn yìí, àwọn náà san jù.
Ẹ ẹ̀yin tó ẹ̀ ń kànú pépà ni àwa fún yín ní, àwa tún lè fún yín ní detail tó tún kún.
Àwọn tí wọ́n
Ẹ̀yin ń kànú pépà, àwa ó tún fún yín detail tó kún. Ẹ tí ìjókòó lórí motorcycle tí wọ́n dá motorcycle tó pé ọ̀ní lọ yóò Yóò jáwèé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣebí ara owó tó gbà lọ́wọ́ mi, tó gbà lọ́wọ́ ẹni wọ́n gbé lẹ́yìn, ṣebí ìníwé tó já.
Bẹ́ẹ̀ni.
Ìwé yẹn dáa, kò dáa, ó ṣe kó every day má ṣe máa já nìyẹn. Kí aṣọwó mi wọ́n fi ń run state, kí aṣọwó mi wọ́n fi ń run lùnú ni.
Ṣe rẹ̀ mọ̀ pé àwa la population yẹn ló pọ̀ jù.
Gan.
Tí wọ́n bá gba 50,000 lọ́wọ́ èèyàn 100,000, ₦50, ₦50 lọ́wọ́ èèyàn 100,000.
₦50.
Ẹ bá ń ṣe calculation èèyàn ọmọ yìí, 100,000 times 50,000.
50,000.
Tí wọ́n gbà lọ́wọ́ wọn, ṣé ẹ mọ iye tó jẹ́? Ṣé ẹ mọ̀ pé àwọn tó wà lọ́fíìsì, àwọn elite wọn kankan yẹn, ṣé ẹ mọ̀ pé owó tiwọn tí wọ́n bá san tax, wọ́n kàn yọ ọ́nù salary ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń gba 50,000 lọ́wọ́ wọn yìí, ojoojúmọ́ wọ́n ń san.
Every day.
Àwọn tó ń kiri ọjà, wọ́n gbowó lọ́wọ́ wọn. Àwọn alátẹ̀gbẹ́ títì, wọ́n gbowó lọ́wọ́
Inú mo máa sọ pé civil servant ò san tax tó àwọn tí ò sífù, tí wọn ò ṣe nǹkan kan tán ṣiṣẹ́ kankan bí ẹ san tax tó wọn.
Bẹ́ẹ̀ni, tó bá dẹ̀ di time tó bá fẹ́ lo tax, tó fẹ́ lo ìwé tax, owó orí, ìwé tí wọ́n ń fún àwọn ìyá yẹn kò ṣe present gẹ́gẹ́ bí ìwé tax. Tax.
Kò ṣe present.
Kò ṣe present. They will still have to go through some processes. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ san owó tax tí wọ́n fi fún wọn ní ìwé.
You are making me realize one thing, Nigeria. Dákun bọ̀.
Ẹ dákun.
Mo lè gbàgbé. You are making me to realize something in Nigeria now. Ẹ imagine pé mo ní ọ́fíìsì mi sí ṣe gẹ́tì ẹ̀ sí ọ, bóyá mo ń ta ọjà, ṣe pàrọ̀ wọn mọ̀ wá, wọn mọ̀ jáwèé. Ok, mo wá ní pé ok, Fẹ́mi o, ó yá, wá lọ contest, máa tún ṣe wá lọ gba another because ìwé tí mo já yẹn kò wà tenable.
Kò wá tenable, kò wá tenable.
Ẹ méjì lẹ́gbàá lọ́wọ́ tèmi.
Kò wá tenable, yeah, kò wá tenable. Ẹ san ti local government, ẹ tún san ti state.
Ti State ìsìlẹ̀ kówé ìyẹ̀jọ̀ kí n pé tax tí mò ń san ni tí n bá fẹ́ contest election.
Ẹ lè lo, ẹ lè lo.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Nǹkan kan wrong o.
Ẹ má jẹ́ kí n gbàgbé, ẹ jẹ́ kí n gbàgbé.
Àwọn tó wrong pọ̀, ó pọ̀.
Ṣẹ́jú mi lè fi ṣẹlẹ̀, wọn sọ fún mi.
5 million.
Billion.
5 billion? Rárá o, kò tó bẹ́ẹ̀ o. It's 5 million.
Ṣé 5 million ni?
5 million ni ₦50.
Ṣé 50 àbí 50,000? 50,000 wọ́n sọ.
₦50. Mo ti padà sọ pé ₦50, fifty naira.
5 million ni.
Lórí èèyàn 100,000.
Now, 100,000. Àbí?
Million lójúmọ́ nìyẹn o.
That is 5 million.
Lójúmọ́.
Nìyẹn o.
Ẹ sẹ́yìn 100,000 náà wọ́n gbà lọ́wọ́ wọn.
Bí God bless you. No wà.
Lórí bí wọ́n ṣe ń gbé tax lórí aráàlú, àwọn kan wá pariwo bá mo kò ń kọjá lọ ni tẹ́másì ti ríru ẹ̀, àgídìgbò, àgídìgbò, àgídìgbò ló ń lọ yẹn. Ó dùn ní ìyá tó ń ta wóróbo, ó tó sachet àwọn powder kìíní ìjọ. Ó láwọn kan mọ̀ wá ya wájú òun. Ó ní wọ́n ṣe pé láti, they came from local government. Àgídìgbò wa gbà mí, wọ́n ní kí n wá já ìwé. Mo ní sí wọ́n fàájì káàdì hàn yín? Ó ní wọn ò fàájì káàdì. Ọmọ nǹkan mi bára tí mo sọ̀rọ̀ yìí o. Ó ní fàájì káàdì hàn án, ó ní àwọn padà bọ̀ o. Tí wọ́n ti padà wá, ẹ jẹ́ kó fàájì káàdì Kí wọ́n fi hàn yín.
Kán fi hàn yín. Mọ bọ́n ṣe jẹ́.
Ìgbà tí wọ́n padà dé, wọ́n bá ké mọ́yà pé ID card wo lẹ́ ń béèrè? Wọ́n ti ẹ̀ ṣe pé gan fún yá níwò yóò là ń bọ̀ wá ti sọ́gbọ̀n yín pamọ́ níwọ̀n ò tó bẹ́ẹ̀. Mo ní kí ni wọ́n ń béèrè fún? Wọ́n ní pé káwọn san owó. Ṣé àwọn fún yín ṣọ́ọ̀bù bí àyè ni àwọn kọ́ aṣẹ́wó nìkan kọ́ wọ́n lọ bá almost gbogbo àwọn tó ń da wóró bo ní street yẹn, wọ́n lọ bá wọn.
But I think legally they have to pay.
Ẹ máa gbọ́ mi.
Okay.
Now tó
To where? To who? To state or to federal or to federal
Local government or federal government.
Because wọ́n ti multi-tax wa.
Gan ẹ máa gbọ́.
A kàn ń sanwó.
Ó dà pé ní tó ṣẹlẹ̀ ni pé
Àsantúnsan.
Wọ́n yọ ti báńkì anyhow. Wọ́n bínú ọjà, Àwọn kan tún wà tán súnmọ́ ìjọba tó yẹ pé wọ́n kàn súnmọ́ ìjọba ni o.
Ẹ jẹ́ ká lo Ọ̀yọ́ State.
Là ń sọ yìí.
They can just kóra wọn jọ, wọ́n lè lọ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri, lọ́wọ́ aráàlú.
Ṣé ẹ̀pẹ́ ti gbé kíní Ọ̀yọ́ State as a case study.
Nǹkan yóò ní bàjẹ́. Nǹkan yóò ní bàjẹ́.
Mi tẹ̀ sọ̀rọ̀ Ọ̀yọ́ State.
No, mo ń lo Ọ̀yọ́ State as a case study.
As a case study.
Wọ́n ti gbé fún consultant, so a lè mọ bóyá local government ló wà ní o, bóyá
Kí ló dé
Àwa tí a fẹ́ gbowó, àwọn tá a fẹ́ gbowó lọ́wọ́ wọn, kí ló dé tí a sensitize wọn, ká jẹ́ kán mọ̀ pé owó ìtẹ́ fẹ́ máa san o, àwọn báyìí ni wọ́n máa gbà lọ́wọ́ yín o, and at the end of the year, ẹ máa issue ìwé fún wọn páwọn náà san tax.
Àwọn àwọn èèyàn báyìí o, Tó bá bá èrú dé, kò ṣeé ṣe o.
At the end of the year, ẹ káwọn náà máa gbàwé pé lọ́dún yìí mo ti san tax o.
Ẹ ṣe gan, mo dúpẹ́ o.
Ó yé mi.
Síye tán san.
Bí ó ṣe mọ fáwọn companies àbí.
Yes.
Bẹ́ẹ̀ ni.
Tó bá bá èrú dé, kò sí bá ṣe fẹ́ ṣe o.
So wá yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá bá èrú dé, ò lè kò sí bá ṣe fẹ́ ṣe.
Sáré pa wọn náà bandit.
They are so what ìwọ gan ti define bandit lẹ́ẹ̀kan. No, see, ẹni tó bá gbóúnjẹ kó lórí table yẹn, bandit ni. Tó bá ṣe pé wọ́n bá fẹ́ ṣe dá lóòótọ́, the consultant too, Even go to all the states aside Oyo State, there must be something like this certificate pé lọ́dún yìí a ti gbà wọn nǹkan báyìí lọ́wọ́ ẹ gbà eléyìí ló ṣò wípé ní tó lọ́la tó bá di ọ̀túnla táwọn tí ó bá fẹ́ jáde fún nǹkan kan, yóò lè kó wọn òwe ìjọ pé wọ́n máa ń gbà lọ àti ìkóyẹ kan lè bẹ̀rẹ̀.
Thank you. Ẹ san tax. Thank you.
Ọba Àgùn.
Mo like ọ̀rọ̀ Mo like ọ̀rọ̀.
Tẹ́ ẹ bá mọ Tẹ́ ẹ bá mọ ìnira bí àṣírí multi taxation àsantúnsan, tẹ́ ẹ bá mọ ẹkún àti òṣè tí tax tí wọ́n ń gbélé ẹni tí ò jẹ tí ò rà tẹni kó mọ pọ́ǹtì. Now.
No, jẹ́ ká wò báyìí, as long as you are enjoying government facilities, you are meant to pay.
Facility na Facility government wo la enjoy? Ẹ dákọ̀ mẹ́rin, mẹ́ta kan ti tó. Ọ̀nà ni o.
Ṣé Títí agboolé ò dá?
Omi ni o. Títí agboolé ni o.
Máa gbọ́ tí máa gbọ́ ah, Gbọ́, I enjoy
Ẹ jẹ́ mọ facility ọ̀hún o.
You
I enjoy èmi I enjoy.
Ẹ sọ I enjoy them mẹ́rin.
Bàbá, wàhálà wà ọdún ìwà èmi kò rí kìíní yẹn.
Ẹ sọ I enjoy them mẹ́rin.
Èmi kò rí kìíní yẹn sí no ọ ní kò yẹ kó bí mi request.
Kó kí ni o?
Ọgọ ṣùgbọ́n nǹkan tí à ń fẹ́ afẹ́fẹ́ sí mú. Ẹ wo ibi tí wọ́n lọ o, à ń fẹ́ afẹ́fẹ́ sí mú. Àwọn afẹ́fẹ́ kan wà, ó wà àwọn polluted air ní tá à ń fẹ́ sí mú. Torí ẹ̀ ni àwọn Ministry of Environment ṣe ń jáde tá ṣe ń kólẹ̀ kó dọ̀tí. Ṣé ara nǹkan Sára nǹkan tá à ń enjoy náà kọ́ nìyẹn.
Wọ́n kólẹ̀ kó dọ̀tí.
Bẹ́ẹ̀ni.
Èmi wò láti bàbá mi rí kìíní yẹn sọ, ṣùgbọ́n
You still have to say something. Bọ́nà tó wà gbolé ọ̀bà dá, ọ̀nà gbòòrò dá.
Wọ́n gbà yẹn.
Ọ̀nà tó wà gbolé.
Taxi ṣé ká ṣáà dùn lọ́nà gbòòrò ká mọ́ lọ́nà Torí àwọn kan náà wà lágbolé tán ní nǹkan tán ń tà.
Ká má wọn la gbolé. Tó tún wóró wọn ní wóró bo.
Wọ́n ní tí wọ́n ń tà.
Ẹ bọ ẹ comrade, ẹ má jà á lọ bẹ̀yẹn láàárọ̀, ẹ má jà á tó ṣe dé sálẹ̀ kókó.
Ẹ jẹ́ àtú o, torí pé mo gbé tá a bá lọ ọ̀nà.
Iṣu tó jóná wà sálẹ̀ kòkó.
Kí ló máa ń dojú?
Ẹ má jà á tún débẹ̀. Ẹ tí mi kàn Tí mo fẹ́ sọ ni pé ṣé ẹ mọ̀ pé
Tí ọba jóná bàjẹ́ ni o. Mo ti ta
5,000 50 Naira lásìlẹ̀ kan.
Naira. Times 100,000, I get 5 million.
Tí wọ́n bá gba five five 50 50 naira lọ́wọ́ èèyàn complete 30 days, èló nìyẹn?
That is 180 million.
No, èèyàn kan ₦5 ₦5 ₦50 times 30, èló nìyẹn?
50 times 30, 150.
Eh?
50,000 àbí?
1,500. Eh?
One
1,500 times 100,000.
Mi ò mọ bá ṣe o. Ẹ̀yà.
Àwọn èèyàn ń sí.
150 million ni.
So 150 million.
150 million.
Ṣe lórí ẹnìkan ní nǹkan tẹ́ sí ròyìn?
Lórí 100,000.
Lórí àwọn èèyàn 100 yẹn.
Ẹ lórí ẹ̀yìn.
Lórí ẹnìkan one five ni.
150 million Ní lórí àwọn èèyàn yẹn lóṣù.
50 naira ni o. Lóṣù, lórí èèyàn 100,000.
Ní Tí aráàlú bá ṣí dáadáa tán bá tí a bá jẹ́ kán gẹ̀tẹ̀, tí a bá jẹ́ káràlú gẹ̀tẹ̀, àwọn kan wà tí wọ́n ń pàtẹ́wọ́ fún tó yẹ kán máa ṣe ṣàkàṣàkà ṣùṣù fún.
150 million.
God bless you.
Àwọn kan wà tí wọ́n tí òòrùn ń pa lọ́wọ́ tí wọ́n ń pè ẹ̀yà alẹ́ ẹ̀ mú mi o, tó yẹ pé bẹ́ẹ̀ bá kọjá níwájú ìta wọn, òkò lọ́yẹ̀ wọ́n lẹ̀ mọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
You see, tí a bá ṣí owó yìí, táràlú bá mọ value wọn, àwọn aráàlú yẹn gan mọ iye tí àwọn ń contribute to the cover of the government.
sí economy. Káwá gbé wò fíìsà fi ṣiṣẹ́ tí
Yes, they should be able to ask government pé Kí lẹ wá, because owó ₦50 tó fi lẹ̀ lọ́kẹ́ òkè ṣe bí ₦50 náà ni ó tún bọ̀ àṣẹ lọ́la o, ṣe bí ₦50 náà ni, kò calculate iye tó ń san lóṣù kan
níbo ni yòókù wà? Ẹ wo
Lóṣù o.
fúnjọba.
Ó fojú yẹpẹrẹ, ó fojú yẹpẹrẹ.
Bá ṣe jọ ń wo èrò.
Ó fojú yẹpẹrẹ.
Ìwò bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ gba ₦50 ₦50.
Àwọn ₦50 ń wo.
Kò sí àwọn tó Àwọn èèyàn wa aláṣọ dúdú kan gba ₦50.
₦200 kankan ní báyìí.
Ó tún ràn án lọ o, má bọ̀ mí o.
₦50.
So what am I saying? So tí àwọn aráàlú bá realize pé okay, this is how much we are contributing to the cover of the government. What is government giving to us in returns?
Láti lè fi wo bóyá ó measure up pẹ̀lú nǹkan tá à ń kọ́.
Kó tiẹ̀ kọ́ bẹ̀rẹ̀ níbi tó ń dúró sí tó fi ń tajà ń gan, kí ni ìjọba ṣe fún wọn bẹ́ẹ̀? Wọ́n gba tó sùn yìí lọ, wọ́n tún dé lóṣù tó ń bọ̀, wọ́n tún wá gbà. Ẹ lè bí wọ́n ní nǹkan kan ju pé kẹ́ ẹ tún fún wọn náà lọ. Okay, if you don't have that power, tẹ́ ẹ bá nígbà tẹ́ ẹ lè bìjọba léèrè, can't you stand on your feet and ask those questions during the election time?
Because that's the only time tí wọ́n máa listen sí yín.
Ẹ má jà. Ẹ dákun, ẹ má bínú, ẹ ní láìkí ká fi èbó sọ bẹ́ẹ̀ yẹn, torí àwọn tí ó dìbò wọn ń sọ yìí.
Ok, tí ẹ bá lè bi àwọn tó ń gbowó yín léèrè, tó ń gbowó lọ́wọ́ yín léèrè.
Nígbà tí wọ́n wá já ìwé yẹn.
Nígbà wọ́n jáwèé fún yín.
Now, àkókò tí wọ́n bá wá padà wá, tí wọ́n wá pa irọ́ míì fún wa, a nílé béèrè wípé báwo lẹ ṣe ṣe Time tó yẹ ká béèrè
Ẹ ṣe béèrè lákòókò yẹn pé láti ìgbà tí ẹ kí ni tí ẹ ṣe fún wa? Tẹ́ ẹ bá, I am very sure, tẹ́ ẹ bá lè ṣí fún wọn dáadáa dáadáa, tẹ́ ẹ jẹ́ kó yé wọn pé, look, àwa tá à ń tajà lọ́yọ̀ọ́ State, sorry.
Ẹ náà lọ́wọ́ máa lò fún ìjẹ́ máa gbọ́ ibi tá a ṣe lónìí ṣe àìpé ní school gan, nǹkan tó máa sọ, immediate environment wa. Láti kọ́kọ́ mú example.
Ó ní catchment area wa àkọ́kọ́.
Ẹ kọ́kọ́ mú Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State láàmú.
Ọwọ́ àwọn ìjọba kọ́ ló wà o, ọwọ́ àwa tí a jẹ́ opinion molders tára ló ń gbọ́, ọwọ́ wa ló wà. Máa fún ilé example, tó bá dìgbà election sí, a sọ pé a fẹ́ ṣe debate, ṣé bí èbó la ní kan wá sọ? Ṣé ẹ gbàgbé mọ̀mọ́ tó dẹ̀ tarú tẹ jáwé lọ́wọ́ ẹ̀ tá a jọ sírò owó sí, kò gbé èbó tá a sọ, kò ní débẹ̀ alẹ́ èbó wọn sọ. Ẹ̀yin ẹja dalẹ̀ Yorùbá, ẹ̀yin ẹ̀yẹ ẹ máa bọ̀, ẹja pàdé bíi báyìí. A fẹ́ bí àwọn tí wọ́n láwọn fẹ́ represent wa, tó fẹ́ ṣàṣojú wa, a fẹ́ bí wọ́n lè question. Ẹ ra àwọn yàrá question tí ó mọ̀ bọ́ta ẹja eléyìí ò debate eléyìí àṣẹ lóyìnbó. Tí wọ́n bá fẹ́ ṣe èbó, kàn máa lọ Port Harcourt ṣẹ́gẹ́tẹ̀, àwọn lè mọ́ lédè mi níbí. Ẹja ṣe debate Yorùbá fún everybody tó bá bọ̀, ká béèrè pé ìyá rẹ̀ ń gbà tán bí bó ló ṣe jẹ́, bàbá rẹ̀ bó ló ṣe jẹ́, ẹ̀yẹ gbólé wo lọ ti wá, kí làwọn oríire tó ti kó bá wa.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede.